Ojú ìpàwọ́ ó jọjú ní gbèsè. I must be sincere with you. Ọlọ́run pariwo sára rẹ̀.
Ọkùnrin, ṣé tún ti dé?
Ṣé bí wọ́n ṣe ń wò mí tí mo jó spike ní ọ̀gá? Bàbá ń gbọ́, I am a graduation.
Ọláìtọ́, Ọláìtọ́, ta ni ó lóun wọ́n ṣe ìdààmú lónìí?
Ẹ rẹ̀ jẹ́ ká kọjá PPP. Ó dà kó ya wèrè ṣá.
Ilé ọmọ náà
bẹ́ẹ̀ ló sọ fún ẹ.
Bí kúrò kò ní bí kàkúté ni. Ókè.
Pẹ̀lẹ́ ikú àbúrò tàkúté.
Sọ́nà ìbíkú ni ẹni.
What I done for him? Eh? The pain, the torture, the work.
Ó bọ̀ kan tí mo sọ fún ẹ, má jẹ́ kí ẹnikẹ́ni máa rí àṣẹ mi dànù. Báwo ni mo ṣe máa rí ẹ níṣẹ́ tí ẹ̀mí tuntun máa máa rú ẹ? Ọjọ́ kíjọ́ tí irú ẹ̀kọ́ tún ṣẹlẹ̀, ọjọ́ ìlú fún ilé sílẹ̀.
I want everything to end.
End báwo?
Sórí nígbà bá tó stage kan bẹ́ẹ̀ àti ẹ̀fọ́ mi wọlé táwọn wọlé táwọn wọlé tó yà lè fire us.
The go fire you.
Ìwé ẹ̀.
Ọ̀gá, ṣé Wizkid lẹ mú ni àbí Davido? Òun ni kí n mú bẹ̀.
Tó ń dúró bí ààrẹ bọ́lá bá ìlú rẹ̀.
Tẹ́ni rí òfin kọjá, èèyàn ò ní mọ̀ o. Ṣe rí ìlú kan ọ̀dá, ìlú kan ọ̀dá, ìlú kan ọ̀dá, kò sí ìlú tí ọ̀dà. Àwa tá a wà ní ìlú tá a jọ mọ̀ ìlú gan ńlá sùn.
Tí gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn tó kó parí pátápátá, ẹ sáàkì mi. Tó give me the sack and file the letter.
Ọ̀pọ̀ ṣé ọmọ yẹn, ọmọ yẹn wọ́n ní bí lójú ẹ̀ máa fún ẹ lówó ẹni tó bá fẹ́ máa fún ẹ. Ọmọ tó sọ yẹ́.
Ire wọlé, ire wọlé o, ire wọlé o.